Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́, a gbé ọ ga fún oore ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí i. A gbé ọ ga fún ọwọ́ àánú àtọwọ́ agbára èyí tó nà sórí ayé wa. A náà gbàdúrà fún ọwọ́ ògo, a dúpẹ́ fún ọwọ́ àánú ìwọ Ọlọ́run èyí tí Ọlọ́run fi ń bá ayé wa lò. Wọ́n fọwọ́ àṣeyọrí èyí tí Ọlọ́run fún wa ní gbogbo ọ̀nà tí òjòjú tì wá. Bàbá, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbà yìn. A gbójú sókè sí ìwọ Ọlọ́run níbi tí ìrànlọ́wọ́ wà, níbi tí agbára wà fún àánú láàárọ̀ yìí, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Bàbá, bá wa pàdé ní ọ̀nà ìyanu lórúkọ Jésù, bá ayé wa pàdé ní ọ̀nà ògo, bá ayé wa pàdé, bá ayé wa pàdé, bá iṣẹ́ wa pàdé, bá ayé wa pàdé, bá ọ̀nà wa pàdé. Wọ́n tó pọ̀ ní pàtàgbà, ìwọ la gbẹ́kẹ̀lé. Lónìí ó ní kùtù òwúrọ̀ la jí láti wá wá síwájú ìwọ Ọlọ́run yìí àti sọ ẹ̀dùn ọkàn wa fún ìwọ Ọlọ́run. Wákàtí àdúrà rèé ìta tọrọ wá síwájú ìwọ Ọlọ́run láti fi ohun ẹ̀bẹ̀ wa fún ọ. Bàbá, jọ̀ọ́ ná agbára rẹ. Bàbá, Olúwa, ná agbára rẹ. Jẹ́ ká rí ìyanu rẹ. Jẹ́ ká rí ògo rẹ. Ìmọ́lẹ̀ tó tàn sínú ayé ẹnì kankan. Ògo kó fáànù ayé ẹnì kankan. Dáwọ́lé ayé ẹnì kankan, bàbá. Jẹ́ ká rí ìyanu. A ó sì máa gbé ọ̀gá. A ó sì máa yàn lógo. Jésù Kristi, Olúwa àtagbára wa. Ọmọ Ọlọ́run, ò bá dúpẹ́ láàárọ̀ ikú bẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù fún ohun tó ṣe inú ayé ẹ o. Tí èèyàn bá mọ ọ́nú rò dáadáa, yóò mọ̀ pẹ́ dùn o. Yóò wá fi ọpẹ́ fún Ọlọ́run, ọba tó tún mú ọ jí. Ẹ o. Ọba tó tún mú ọ jí láàárọ̀ kùtùkùtù yìí. Ọba tó dá ẹ̀mí rẹ sí. Ọba tó pa ẹ́ mọ́ tí ò jẹ́ kí ewu òru kó wú ọ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ṣeun. Ọlọ́run ìgbàlà ó máa ṣeun. Ọlọ́run ìgbàlà ó máa ṣeun. Ọlọ́run ìgbàlà ó máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí bó ṣe o. Bàbá ó ṣe o. Bàbá ó ṣe o. Ọba ìgbàlà ó ṣe. Ọba ìgbàlà ó ṣe. Ọba ìgbàlà ó ṣe. Ọba ìgbàlà ó ṣe. Alágbára gíga ó ṣe. Ẹlẹ́rù ni ó mọ̀ ṣe. Ọlọ́run mi ó mọ̀ ṣe. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣẹ̀dá rẹ lónìí. Ọba tí òjò lulẹ̀ bí aṣọ. Jésù ṣe o. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù, dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run rẹ lónìí. Dúpẹ́ lọ́wọ́ alágbára lónìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run rẹ pé Olúwa ṣeun. O ò bá dúpẹ́ lọ́wọ́ rẹ kó fẹ̀mí ìmoore hàn sẹ́. Ẹ o dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ alààyè. Dúpẹ́ lọ́wọ́ Jésù, Jésù. Ẹ o Jésù, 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 dúpẹ́ lọ́wọ́ rẹ̀. O ò bá dúpẹ́. O dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Alààyè. Alààyè o. Èmi alààyè nu ó máa yìn ọ́ o. Oníbú ọrẹ. Alààyè. Alààyè o. Èmi alààyè n ó máa yìn ọ́ o. Oníbú ọrẹ. Alààyè. Alààyè o. Bàbá.
N ó máa yìn ọ́ o, oníbú ọrẹ. Alààyè. Alààyè o. Èmi alààyè ni ó máa yìn ọ́ o, oníbú ọrẹ. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Olúwo ṣeun. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa ti agbára. Fẹ́ kó sọ pé Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ó máa ṣe é. Ọlọ́run ó máa ṣe é. Ọlọ́run ó máa ṣe é. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé ó ṣe alágbára. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣe. Ọlọ́run gbà ló máa ṣe é. Ẹlẹ́dàá mi ó ṣe. Akọ́dá ayé mi ó máa ṣe é. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá ó ṣe. Ọlọ́run mi ó ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe. Alágbára gíga ó máa ṣe é. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó gbọ́ ọ́, ẹni tó rà ọ́ padà. Ó ṣe ní gbogbo ọ̀nà. Ó ṣe lórí ilé mi. Ó ṣe nu ayé àwọn ọmọ mi ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù kó fẹ̀mí ìmoore hàn lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọlọ́run ó máa ṣeun o. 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 Ẹlẹ́dàá mi ó máa ṣeun o. Ọlọ́run mi ó máa ṣeun o. Alágbára gíga ó máa ṣeun o. Ẹlẹ́rù ni ó máa ṣeun o. Ọba tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ, ó máa ṣeun. Lórí ilé mi ó ṣe. Lórí ilé mi ó ṣe. Lórí ilé mi ó ṣe. Ọlọ́run tó pọ̀ nípa tagbá ó ṣe. Lórí ilé mi ó ṣe. Lórí ayé mi ó ṣe. Lórí gbogbo ọ̀nà mi ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù ọba tó dá ọ sí. Ó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù ọba tó pa ọ́ mọ́. Ọba tó jẹ́ kójú tì ọ́. Ẹ o tún jí láàárọ̀ yìí, o tún jí, o jí sọ́wọ́ ikú. O jí sọ́wọ́ àrùn. Ẹ o jí sọ́wọ́ ẹ̀gàn. O bá dúpẹ́ lọ́wọ́ rẹ̀ kó dúpẹ́. Ẹ bó ṣe ń dúpẹ́ yẹn, o bá tún fi ẹ̀mí orí Ọlọ́run hàn láì jẹ́ kí ọmọ ará àtẹ̀bí tará kó bẹ́ẹ̀ yìn ín. Ọ̀hún ẹgbéga, ẹgbéga o, ẹgbéga, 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 ẹgbéga. Ọba onílé ayọ̀, ẹgbéga o, ọba ẹlẹ́rù níyìn, ẹgbéga, ẹgbéga o, ẹgbéga, ẹgbéga, ẹgbéga. Kábíyèsí, mo gbéga, mo gbéga, mo gbéga o, ọba onílé ayọ̀, ẹgbéga o, ọba ẹlẹ́rù níyìn, ẹgbéga, ẹgbéga, ẹgbéga o, ẹgbéga, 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 ẹgbéga. Ọba onílé ayọ̀, ẹgbéga o, ọba ẹlẹ́rù níyìn, ẹgbéga. Mo gbé ọ̀gá o, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbéga. Mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá. Bàbá mi máa ọba onílé ayọ̀, ẹgbéga. Jésù ọba ẹlẹ́rù níyìn, ẹgbéga. Ó yá, dúpẹ́ láàárọ̀ iṣẹ́. Dúpẹ́ láàárọ̀ iṣẹ́. Ọba tí ò jí kó jí sínú bòjì. Ọba tí ò jẹ́ kó sọnù. Ọba tí ò jẹ́ kí ewu òru kó wáyé rẹ tọmọtọmọ, tẹbí tará. Ó yá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Jésù. Ẹgbéga, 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 ẹ bá mi gbéga sẹ́. Ọba onílé ayọ̀, ẹgbéga ó, ọba ẹlẹ́rù níyìn, ẹgbéga. Óyá, óyá, ẹgbéga, ẹgbéga, ẹgbéga.
Gbàdúrà. Ọba onílé ayọ̀, ẹgbéga. Bàbá o, ọba ẹlẹ́rù níyìn, ẹgbéga. Ó yá, dúpẹ́ sọ ọba onílé ayọ̀, ẹgbéga. Ọba ẹlẹ́rù níyìn, ẹgbéga. Ọba onílé ayọ̀, ẹgbéga. Ọba ẹlẹ́rù níyìn, ẹgbéga. Kábíyèsí, ọba onílé ayọ̀, gbéga. Ọba ẹlẹ́rù níyìn, ẹgbéga. Óyá óyá, ọba onílé ayọ̀, gbéga. Ó ọba ẹlẹ́rù níyìn, ẹgbéga. Dúpẹ́ lọ́wọ́ Jésù kó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù kó ṣe. Olúwa mi ó mọ̀ ṣe. Ọlọ́run mi ó mọ̀ ṣe. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́. Téèyàn bá mọ núrò àmọ́ pẹ́ dúsẹ́. Fẹ́ kó ronú jinlẹ̀. Fẹ́ kó ronú jinlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Fẹ́ kó ronú jinlẹ̀ kó mọ rírì orí Ọlọ́run. Fẹ́ kó ronú jinlẹ̀ kó wo tó lọ́run tó ṣe inú ayé ẹ̀. Ẹni tó kú bẹ̀rẹ̀ iṣẹ́ ní inú ayé rẹ̀ nínú ayé rẹ̀ ní ó parí rẹ̀. O kúkú bẹ̀rẹ̀ fún ara rẹ̀. Olóbẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú ayé rẹ̀. Ó sì sọnù rẹ̀ pé ohun tó bẹ̀rẹ̀ ní ó parí rẹ̀. Bọ́tà fẹ́ kó pọ̀, wàá débi tó dì láyé. Ètò Ọlọ́run yóò wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù kó fẹ̀mí ìmoore hàn. Jésù ó ṣeun o. Ẹ bá mi gbé Jésù ga, ọba ńlá, ọba tó ga. Gbé Jésù ga o, Èdùmàrè, ọba tó ga. Óyá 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 o, ọba ńlá, ọba tó ga. Gbé Jésù ga o, Èdùmàrè, ọba tó ga. Ẹ bá mi gbé Jésù yìí ga o, ọba ńlá, ọba tó ga. Mo ní gbé Jésù ga, Èdùmàrè, ọba tó ga. Ó ṣe, ó ṣe, ó ṣe o, ọba ńlá, ọba tó ga. Gbé Jésù ga o, Èdùmàrè, ọba tó ga. Ẹ bá mi gbé Jésù ga, ọba ńlá, ọba tó ga. Gbé Jésù ga, Èdùmàrè, ọba tó ga. Ó ṣe, ó ṣe o, ọba ńlá, ọba tó ga. Ó ní gbé Jésù ga sá, Èdùmàrè, ọba tó ga. Fọwọ́ rẹ̀ gbé Jésù ga, Èdùmàrè, ọba tó ga. Ó yá ó yá, ó ṣé bàbá, Èdùmàrè, ọba tó ga. Mo ní ẹ ṣé o, ẹ dúpẹ́ sẹ́, ọba ńlá, ọba tó ga. Èdùmàrè, ọba tó ga. Ẹ bá mi gbé Jésù ga, ọba ńlá, ọba tó ga. Gbé Jésù ga, Èdùmàrè, ọba tó ga. Ó ṣé, ó ṣé, ó ṣé, ọba ńlá, ọba tó ga. Gbé Jésù ga, Èdùmàrè, ọba tó ga. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Lift your voice and begin to thank him. Mẹ́kú pẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Lift your voice and begin to honor him. He is worthy to be praised. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Lift your voice and begin to thank him. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀, dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Lift your voice and begin to worship him. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀, mo fẹ́ kó yìn tọkàntọkàn. Lift your voice and begin to praise him. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀, kó bẹ̀ sí yìn. Ayérayé ni sẹ́. Oh, is the Lord of Lords. He is the King of Kings. Ọba àwọn ọba ni. Mazika talizekete. Lift your voice and begin to honor him. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ohun tó ṣe inú ayé rẹ̀ o. And lift your voice and begin to honor him. Gbóhùn sókè kó bẹ̀ sí yìn sẹ́. Lift your voice and begin to say, "Lord, I thank you." Fẹ́ kó dúpẹ́ pé o mà ṣe o. Ó ṣeun fún mi. Ó ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe. Bàbá ti ṣeun fún mi. Ayé ò fẹ́ kó jíbọ̀ ó ti. Ó dá mi láre.
Olúwa ṣeun fún mi. Ó ṣeun fún mi. Ó ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe. Olúwa ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe. Olúwa ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe. Olúwa ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe. Olúwa ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe. Olúwa ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe. Olúwa ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe. Bàbá ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe. Ayérayé ṣeun fún mi. Bẹ́ẹ̀ kó dúpẹ́ ní àárọ̀ yìí. Dúpẹ́, kó dúpẹ́, kó mọ orí Ọlọ́run. Orí Ọlọ́run pé ó pa ọ́ mọ́. Orí Ọlọ́run ó dá ọ sí. Ó pa ọ́ mọ́ tilétilé, tẹbí tará. Ó pa ọ́ mọ́, kò jẹ́ kí ayé kó borí rẹ̀. Ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Ó tọ́pẹ́, ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Ó tọ́pẹ́, ó ju ọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi ń tọ́pẹ́, ó tún jọ ọpẹ́ lọ o. Ọ̀rọ̀ mi ló tọ́pẹ́, ó tún jọ ọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi ó tọ́pẹ́, ó tún jọ ọpẹ́ lọ o. Bàbá, ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọ ọpẹ́ lọ. Ọjọ́ òní bá mi láyé, ó tún bá mi láyé. Ọ̀gá ògo tilẹ̀ fọhùn wípé ire ni fún mi. Ọ̀rọ̀ mi ó tọ́pẹ́, ó tún jọ ọpẹ́ lọ. Ọ̀rọ̀ rẹ̀ ń kọ́, ọ̀rọ̀ mi ó tọ́pẹ́, ó tún jọ ọpẹ́ lọ. Ó yá o, ọ̀rọ̀ mi ó tọ́pẹ́, ó tún jọ ọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi ó tọ́pẹ́, ó tún jọ ọpẹ́ lọ o. Bàbá o, ọ̀rọ̀ mi wá ó tọ́pẹ́, ó tún jọ ọpẹ́ lọ. Ọjọ́ òní bá wà láyé, ó tún bá wà láyé. Ọ̀gá ògo tilẹ̀ fọ̀hún wípé ire ni fún wa. Ọ̀rọ̀ wa ó tọ́pẹ́, ó tún jọ ọpẹ́ lọ. Gbogbo ènìyàn, ẹgbẹ́ Jésù gaṣẹ́. Ọba tó mú ọ wà láàyè. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ó ní kó dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Ọ̀rọ̀ mi ó tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi ó tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ọ̀rọ̀ wa ó tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Bàbá, ọ̀rọ̀ wa ó tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ó yá, ọjọ́ òní bá wà láyé, ó tún bá wà láyé. Ọ̀gá ògo tilẹ̀ fọ́hùn wípé ire ni fún wa. Ọ̀rọ̀ wa ó tún jọ ọpẹ́ lọ. Ó jọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi ó tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi ó tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ó yá o, ọ̀rọ̀ wa ó tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ọ̀rọ̀ wa ó tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ọjọ́ òní bá mi láyé, ó tún bá mi láyé. Ọ̀gá ògo tilẹ̀ fọ́hùn wípé ire ni fún wa. Ọ̀rọ̀ wa ó tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ó yá o, ọ̀rọ̀ mi ó tọ́pẹ́, ó tún jọpẹ́. Níwájú Olúwa o, ọ̀rọ̀ mi ó tọ́pẹ́, ó tún, ó yá, dúpẹ́ tẹ́. Ọ̀rọ̀ mi ó tọ́pẹ́, ó tún. Bàbá, ó ṣé o, ọ̀rọ̀ mi ó tọ́pẹ́ ó. Kàdárí Àtàtà ọ̀rọ̀ mi ó. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́, o ṣé o, Olódùmarè. Ọ̀rọ̀ mi ó tọ́pẹ́ o. Mo dúpẹ́ o, ọ̀rọ̀ mi ó tọ́pẹ́. Bàbá o ṣé o, ọ̀rọ̀ mi ó tọ́pẹ́ o. Lórí ayé wa, ọ̀rọ̀ mi ó tọ́pẹ́ o. Ẹ̀mí ìmoore wa, ọ̀rọ̀ mi ó tọ́pẹ́. Andalaba ṣídàbà, ó yá o, ọ̀rọ̀ mi ó tọ́pẹ́. Sọ bẹ́ẹ̀ sẹ́ níwájú Olódùmarè, ọ̀rọ̀ mi ó tọ́pẹ́ ó tún jọ. O ṣé o, o ṣé o, o ṣé o, ọ̀rọ̀ mi ó tọ́pẹ́ ó tún. Ẹ̀rín ẹbí o, ọ̀rọ̀ mi ó. Bàbá tí ó gbà, ọ̀rọ̀ mi ó tọ́pẹ́ ó tún jọ. Ọ̀tá ò fẹ́ kó ṣe, ọ̀rọ̀ mi ó tọ́pẹ́. Níbi tó wà lónìí, fẹ́ kó dé, ọ̀rọ̀ mi ó tọ́pẹ́ ó. Ó yá tó sí, ọ̀rọ̀ mi ó tọ́pẹ́ ó tún tọ́pẹ́ lọ. Bàbá mi ò, ọ̀rọ̀ mi ó tọ́pẹ́ ó. Ó yá, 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 ó yá ó, ọ̀rọ̀ mi ó tọ́pẹ́ ó. Ọ̀rọ̀ mi ó tọ́pẹ́. Ó yá, dúpẹ́ sẹ́. O ṣé o. Bàbá mímọ́, ọ̀rọ̀ mi ò tọ́pẹ́ o. Mo ní kó dúpẹ́ sẹ́, ọ̀rọ̀ mi ò tọ́pẹ́ o. Mo ní kó dúpẹ́, ọ̀rọ̀ mi ò tọ́pẹ́ ó tún tọ́pẹ́ lọ. Láàrin ẹbí, ọ̀rọ̀ mi ò tọ́pẹ́ o. Lórílẹ̀‐èdè iṣẹ́, ọ̀rọ̀ mi ò tọ́pẹ́ ó tún tọ́pẹ́. Ní gbogbo ọ̀nà sẹ́ o, ọ̀rọ̀ mi ò tọ́pẹ́ ó tún tọ́pẹ́ lọ. Ẹ ò bá ẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn òpè à níbi tí mo wà yìí, mo fẹ́ kọ́ lọ́n ṣe àǹjù báyìí lọ. O mọ̀ pé ibi tó jẹ̀ tó wà yẹn, orí ọ̀fẹ́ ló gbé ọ débẹ̀. Ibi tó wà yẹn, tó wà lónìí yẹn, orí ọ̀fẹ́ ló gbé ọ débẹ̀. Ọ̀tá ò tiẹ̀ fẹ́ kó o tiẹ̀ lọ kó o tiẹ̀ mẹ́sẹ̀ kan bẹ̀. Ẹ wò, tó bá wọ ọ̀rọ̀ ara ayé rẹ̀ rà, ọ̀tá ò fẹ́ kó o débẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ni ò gbà fún wa. Òṣù ọ̀rọ̀ rẹ tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Olúwo ṣeun. Ẹ tó sì mú ọ débi tó dé lónìí, ẹ ó tún mú ọ bẹ́ẹ̀ lọ, torí kò ní gbàgbé ọ. Ẹ ò ní gbàgbé ẹ. Olúwo máa ṣeun torí pé ò gbàgbé mi. Olúwo máa ṣeun torí pé ò gbàgbé mi. Ò jẹ́ kí ọ̀tá ṣe yẹ̀yẹ́ mi. Ò jẹ́ kí ọ̀tá kẹ́gbẹ́ mi. Ò jẹ́ kí ọ̀tá ṣe yẹ̀yẹ́ mi. O ṣé o, o ṣé Olódùmarè, o ṣé Olódùmarè. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kó jálábùkún, má gbàgbé láti pọ̀ ọmọnìkejì ẹ wọlé o. Àárọ̀ kùtùkùtù rẹ, pè wọ́n, pè wọ́n kán jí, pè wọ́n kán jí, kán jí, kán jí, kán wọnú àdúrà lọ. Orúkọ Jésù, Olúwa, mo dé. Àánú rẹ kó, Olúwa ṣàánú fún mi. Mo ní àánú Ọlọ́run ló ń gbà ẹ́ lọ́wọ́ ewu. Olúwa ṣàánú fún mi. Àárọ̀ kùtùkùtù rèé, mo gbójú mi sókè sí ọ. Mazitaliara maliaba ó sàtàlíà. Olúwa, kùtùkùtù rèé, mo gbé ojú mi sókè sí ìwọ Ọlọ́run. Olúwa, jẹ́ kí n rí àánú gbà láàárọ̀ yìí. Àdúrà mi jó gbà. Olúwa ṣàánú fún mi. Bẹ́ẹ̀ kó gbàdúrà láti ràn mí lọ́wọ́ ní orúkọ Jésù. Mo gbé ojú mi sókè sí ìwọ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó gbàdúrà rárá pé o gbé ojú rẹ sókè sójú Olódùmarè ní orúkọ ibi tí ìrànlọ́wọ́ ti ń ṣàn lọ́wọ́ rẹ̀. Gbàdúrà sẹ́ pé kó ran ayé rẹ lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́ ní orúkọ Jésù, kó ṣàánú fún mi. Gbàdúrà kó béèrè fún àánú lọ́wọ́ Ọlọ́run, pé kí Ọlọ́run kó ṣàánú fún ayé rẹ. Olúwa ṣàánú fún ayé mi, ayé mi jórí àánú gbà. Mo ní kó gbàdúrà sẹ́, Olúwa ṣàánú fún ayé mi, ayé mi jórí àánú gbà. Olúwa ṣàánú lórí iṣẹ́ mi, iṣẹ́ mi jórí àánú gbà. Olúwa ṣàánú ní ayé àwọn ọmọ mi ní orúkọ Jésù. Àánú Ọlọ́run máa bọ̀ wá ní orúkọ Jésù ní gbogbo ọ̀nà. Àánú Ọlọ́run máa bọ̀ wá ní orúkọ Jésù. Àánú Ọlọ́run máa bọ̀ wá ní orúkọ Jésù. Àánú Ọlọ́run máa bọ̀ wá ní gbogbo ọ̀nà lórí ayé mi. Gbàdúrà sẹ́ ní orúkọ Jésù ní gbogbo ọ̀nà lórí iṣẹ́ mi ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yá, ó yá, gbàdúrà ní orúkọ Jésù. Olúwa, àánú rẹ yóò tẹ̀lé ayé mi. Olúwa ṣàánú fún mi. Àánú Ọlọ́run fọhùn fún mi lónìí o ní orúkọ Jésù. Àánú Ọlọ́run sọ̀kalẹ̀ wá sí ọ̀nà mi lónìí. Gbàdúrà sẹ́ ní orúkọ Jésù. Àánú Ọlọ́run ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Àánú Ọlọ́run máa bọ̀ wá Sí ọ̀nà mi gbogbo. Àánú náà máa bọ̀ wá ní orúkọ Jésù. Àánú náà máa bọ̀ wá sórí iṣẹ́ mi ní orúkọ Jésù. Gbàdúrà sẹ́ pé kọ́lọ́run kó ṣàánú fún ayé rẹ ní orúkọ kọ́lọ́run kó fojú àánú wò ọ́. Olúwa, fojú àánú wo ayé mi lónìí ní orúkọ Jésù. Olúwa, fojú àánú wo ayé mi lónìí, ayé mi tó gba àánú. Ọlọ́run, gbàdúrà pé kọ́lọ́run kó fojú àánú wò ọ́ ní orúkọ Jésù láàrin àwùjọ èèyàn láyé ní orúkọ Jésù. Olúwa, fojú àánú wò mí ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run, gbàdúrà. Ó tún ti jí láàárọ̀ yìí ní orúkọ Jésù. Ó tún ti jí láàárọ̀ yìí. Gbàdúrà pé kọ́lọ́run kó fojú àánú wò ọ́ ní orúkọ Jésù, kó gbà lọ́wọ́ àṣetì. Olúwa, fojú àánú wò mí ní orúkọ Jésù, kó ogun. Olúwa, fojú àánú wò mí ní orúkọ Jésù, kó fún mi ní ẹ̀tọ́ mi lórílẹ̀‐èdè yìí. Ọlọ́run, gbàdúrà sẹ́. Olúwa wò mí láti ràn mí lọ́wọ́ láti jẹ́ olùfọkànsìn. Gbàdúrà sẹ́ láti tẹ̀lé ọ̀rọ̀ rẹ. Gbàdúrà sẹ́ pé kọ́lọ́run kó fojú àánú wò ọ́ ní orúkọ Jésù, ọba tó pọ̀ nípa àti agbára. Olúwa, fojú àánú wò wá lónìí, yára àánú gbà. Olúwa gbà. Ọba Ọlọ́run, gbàdúrà ní orúkọ Jésù. Gbàdúrà sẹ́, gbàdúrà sẹ́, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ kánú mi kó ṣe ọ́ o, Olúwa, wá ṣòun ayọ̀ fún mi. Bàbá, jẹ́ kánú mi kó ṣe ọ́, Olúwa, wá ṣòun ayọ̀ fún mi. Bàbá, mo ní yẹ́rẹ́nu mi kó ṣe ọ́, alágbára o, wá ṣòun ayọ̀ fún mi. Kábíyèsí bàbá mímọ́, jẹ́ kánú mi kó ṣe ọ́, Olúwa, wá ṣòun ayọ̀ fún mi. Bá ó yáṣẹ́, jẹ́ kánú mi kó ṣe ọ́ o, alágbára gíga o, wá ṣòun ayọ̀ fún mi. Ó bàbá o, jẹ́ kánú mi kó ṣe ọ́, Olúwa o, wá ṣòun ayọ̀ fún mi. Bá lọ́dún iṣẹ́, wá ṣòun ayọ̀ fún mi. Ó bàbá o, wá ṣòun ayọ̀ fún wa. Láàrin ẹbí, wá ṣòun ayọ̀ fún wa. Àbá bàbá o, wá ṣòun ayọ̀ fún wa. Ó yá, gbàdúrà ṣá, wá ṣòun ayọ̀ fún wa o. Ó bàbá o, wá ṣòun ayọ̀ fún wa. Ó yá, gbàdúrà. Màyákà bí ara ó ṣàtàrí wa lórúkọ Jésù. Ó yá o, ayọ̀ ayọ̀ fún mi. Kábíyèsí bàbá mímọ́, wá ṣòun ayọ̀ fún mi. Ó yá, gbàdúrà o, wá ṣòun ayọ̀ fún wa o. Ó bàbá, wá ṣòun fún ayọ̀ fún wa. Bàbá, gbàdúrà. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún ayé mi. Mo ní tíyẹn ò bá rí nǹkan kan gbà, tíyẹn ò bá rí rí gbà, ayé Olúwa ò bá gbà, tó ò bá gbà tó ṣe, ìjọba ọ̀run gan yóò nira. Ìjọba ọ̀run gangan, táyé yẹn Olúwa ò bá gbà tó ṣe, ìjọba ọ̀run gangan á nira. Sẹ́ni tí òrówó jẹ, tí òrówó mu, temptation rẹ̀ yóò pọ̀ lọ́pọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àbá ní ìmọ̀ràn Sátánì ó máa ń fún, ò bá ṣe báyìí, ò bá ṣe báyìí. Ọ̀pọ̀lọpọ̀ láti rò ó pín. Ó porúkọ Jésù, àánú mi jó ṣe ìwọ Ọlọ́run. Ó ní bẹ́ẹ̀ kó fún mi ní kó fún, kó ṣàánú fún mi, jẹ́ kí n rí àánú gbà. Ọlọ́run, tá àánú Ọlọ́run bá dájú fún ayé rẹ, wàá wọ bí ayọ̀ lọ. Ìyanu àṣẹ lórí ayé rẹ. Olúwa, jẹ́ kí àánú mi kó ṣe ìwọ Ọlọ́run. Olúwa, jẹ́ kí àánú mi kó ṣe ìwọ Ọlọ́run. Ṣàánú mi. Kí lọ́lọ́run yóò lè ṣe? Kí ni ò lè fún ọ? Kí ló ń wá lọ́wọ́ rẹ̀ tí ò lè mú kalẹ̀? Báńdẹ̀lẹ̀ àkà wúrà bó ṣàká fàdíà. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, jọ̀ọ́, jẹ́ kí àánú mi kó ṣe ìwọ Ọlọ́run, kó ṣàánú fún ayé mi. Kí n ríre gbà, kí n ríre dì mú, kíre kó wọlé tọ̀ mí wá, kán fìrè fún mi láyé. Ọlọ́run, gbàdúrà. Láàrin ọ̀rẹ́, kémi náà mi ṣe láàrin ẹrí bí kí n rí tèmi gbà. Ọlọ́run, gbàdúrà. Olúwa, jọ̀ọ́, jẹ́ kí ọwọ́ àánú rẹ kó tẹ̀lé ayé mi wá, jẹ́ n rí tèmi ṣe. Ọlọ́run, jọ̀ọ́, jẹ́ kí ọwọ́ àánú rẹ kó tẹ̀lé iṣẹ́ mi wá, jẹ́ kí n rí tèmi gbà láyé. Ọlọ́run, porúkọ Jésù mi tó wà pé kí Ọlọ́run kó ṣàánú fún ọ.
Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún ayé mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Detí sí mi kó ṣàánú fún mi. Gbà mí lọ́wọ́ ìyà, gbà mí lọ́wọ́ ẹ̀gàn, gbà mí lọ́wọ́ ìtìjú, gbà mí lọ́wọ́ àmú, gbà mí lọ́wọ́ àṣetì, gbà mí lọ́wọ́ agbára tí di ayé mi mú. Ọmọ Ọlọ́run ò bá gbàdúrà ní àárọ̀ ìníṣẹ́ bí kí Ọlọ́run ọ̀run kó gbọ́ ọ. Olúwa gbà mí. Mándàlàbò kàpáyà. Sátánì má jẹ́ ó fìyà jẹ mí ní orúkọ Jésù. Sátánì má jẹ́ ó pọ́n mi lójú ní orúkọ ẹnìkan lórúkọ Jésù, má jẹ́ ó da tèmi dànù. Ọmọ Ọlọ́run, gbàdúrà bí kí Ọlọ́run kó ṣàánú fún ọ. O tún ti yí làárọ̀ yìí. Ó yá, ó yá o. Ojúmọ́ tuntun mọ́ làárọ̀ yìí. Àní kó gbàdúrà bí kí Ọlọ́run kó ṣàánú fún ọ. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Kó gbà mí lọ́wọ́ agbára tó ju ayé mi lọ, lọ́wọ́ èèyàn kà tó lówó ò ní gbọ́, tó lówó ò ní gbà. Ọlọ́run, gbàdúrà kó béèrè fún àánú, kí àánú kó ṣògo fún ọ, àánú kó ṣògo fún ayé mi. Ọlọ́run, gbàdúrà, àánú kó ṣògo lórí ayé mi sẹ́, àánú kó ṣògo lórí iṣẹ́ mi. Màyàdà kútàyè, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa. I urge you, if you don't understand what I'm talking about, please just let me know. Just know, wave to me or do something. Let me know that you don't understand. So, because truly, this Yoruba section prayer, but I want to be a blessing to everyone. So if you don't understand, if you can't hear what I'm saying, so please let me know quickly. Hallelujah. Hallelujah. I can just type. I know that. Ó porúkọ Jésù àníṣe ibi tó ibi tí rèé ń bá wà, Olúwa wà fún mi. Ẹ o, ó yá o, olóore mi dà o, bàbá jẹ́ kó wá mi ní òkò lọ́nà, jẹ́ kí n bá láàánú pàdé. Olóore mi dà o, bàbá jẹ́ kó wá mi lẹ́kọ̀ọ́ lọ́nà, jẹ́ kí n bá láàánú pàdé. Ó yá o, olóore mi dà sẹ́, bàbá jẹ́ kó wá mi nílò lóko lọ́nà o, jẹ́ kí n bá láàánú pàdé. Ọwọ́ rẹ̀ dà, olóore mi dà o, ó yá o, bàbá jẹ́ kó wá mi o nílé lóko lọ́nà o, jẹ́ kí n bá láàánú pàdé. O tún jáde lọ láàárọ̀ ìníṣẹ́. Ó yá o, ire kó jọ fún ọ. Ìròyìn ayọ̀ tó fẹ́ gbọ́ ó wọlé tọ̀ wáwẹ́. Àdàyàkúta ní àbàwọ̀ ṣàtàlíà. Ire rẹ kó dé, ayọ̀ rẹ kó kún. Olóore mi dà, bàbá jẹ́ kó wá mi. Nílé lóko lọ́nà o, jẹ́ kí n bá láàánú pàdé. Ó yá o, olóore mi dà o, bàbá jẹ́ kó wá mi, kó wá mi rí nílé lóko lọ́nà o, jẹ́ kí n bá láàánú pàdé. Bàbá, olóore mi dà sẹ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Àyàkà bí àṣàtàlíà. Olóore mi dà sẹ́. Olóore mi dà sẹ́. Olóore mi dà sẹ́ lórúkọ Jésù. Olóore mi dà lórúkọ Jésù. Àdèrèbò sátàlíà. Lórúkọ Jésù. Olóore mi dà o, bàbá jẹ́ kó wá mi nílé olóko lọ́nà o, jẹ́ kí n bá láàánú pàdé, jẹ́ kí n bá láàánú pàdé sẹ́, jẹ́ kí n bá láàánú. Ó yá, ó yá, ó yá, jẹ́ kí aláàánú rẹ kó dìde fún, jẹ́ kí n bá láàánú. Ó yá, bá láàánú pàdé sẹ́, jẹ́ kí n bá láàánú pàdé, jẹ́ kí n bá láàánú pàdé sẹ́, jẹ́ kí n bá láàánú pàdé níbi tó ń lọ láyé. Ó yá, jẹ́ kí n bá, ó yá, nídàwọ́lé rẹ gbogbo. Ó yá o, jẹ́ kí n bá láàánú pàdé lórí iṣẹ́ rẹ, lẹ́bí rẹ, jẹ́ kí n bá lá àdèrè wọ́n sàtàlì àdàbò síta yàgàbàyà, jẹ́ kí n bá láàánú pàdé. Ah, Múra sádùá. Maybe if you know better, you should have prayed better. I hope that sister, are you saying you don't understand what I'm talking about? Arábìnrin yẹn, are you saying, please just let me know, because I see that I don't understand all the prayer. Sorry, sir, I don't understand. You don't understand Yoruba or you don't understand the prayers? I don't understand. Let me know, man. Which one? You don't understand Yoruba or you don't understand the prayer? So I can explain better. Which one? Just let me know. Oh, gbàdúrà, you gonna tell the Lord. Ó sọ fún Ọlọ́run, olórí mi jó pàdé mi. Ó fẹ́ gbàwé ìgbélùú. Ìbẹ́ nìkan ló máa lọ bá ń bẹ̀. You want your papers in one place in that land, you going to meet somebody. You want a contract, you going to meet somebody. Èèyàn kan ló in that country, you going to meet somebody. You need a job, you going to meet somebody. They are not three there, they are somebody. Àwọn èèyàn ló wà ń bẹ̀. Ẹ̀yin aláàánú kọ́ ló wá gbé tì ọ́, ẹni tá wù ẹ́ títí tí, there's someone that will look at you and say, No, don't worry, I'm going to bless you no matter what it is. Don't worry, it has been settled. Just go in peace." That's the person that you need. That's the person that you need. So you can understand me now, say yes. So you can understand me now, say yes. That's the person that you need. That anywhere you go, that anywhere you show up, that mercy will speak for you. Favor will speak for you. Lift your voice and begin to pray. Lord, wherever I go, as on today, ibi tí n bá ti yọjú sí látòní lọ, àánú kó fọhùn fún ayé mi. Abratoto, let mercy of God begin to speak for you. Malibre doko paya. Let the mercy of God, àánú Ọlọ́run mú kùkátàyà kó fọhùn fún ayé mi sẹ́. Let the mercy of God begin to speak for your life. Àánú Ọlọ́run kó fọhùn fún ayé rẹ, kó fọhùn fún ayé. Let the mercy of God begin to speak for your life. Let the mercy of God, àánú fọhùn fún mi, àánú fọhùn fún mi, àánú fọhùn fún mi, àánú fọhùn fún mi. Let the mercy of God speak for me. Regababa. Let the mercy of God, matotolia, grant me. Let the mercy of God, àánú kó gba tèmi fún mi, àánú kó múlé mi lọ́wọ́, àánú kó ṣe tèmi fún mi. Let the mercy of God grant you your portion. Let the mercy of God give to you your portion. As on today, ragabagaba, lepredogaba. Let the mercy, àánú Ọlọ́run gba tèmi fún mi, àánú Ọlọ́run ṣe tèmi fún mi, àánú Ọlọ́run wá tèmi rí fún mi. Let the mercy of God, mesototole ragadaga, bring your own for you. Let the mercy of God locate your blessing for you. Let the mercy of God open the door for you. Àánú Ọlọ́run kó ṣílẹ̀kùn fún mi. Àánú Ọlọ́run kó ṣílẹ̀kùn ògo fún mi. Let the mercy of God turn things around for you. Makapaliraba. Let the mercy of God lift you up. Àánú Ọlọ́run kó gbé ayé rẹ sókè. Let the mercy of God release the blessing for you. Àánú Ọlọ́run kó súre fún ayé rẹ. Màá ó gàbàgà, màá zókòtò yẹ. So shall it be. In Jesus' name we pray. Lift your voice and say, Lord, last on today, open a new chapter in my life. Olúwa ṣí ìwé ìrántí kò mí. Open a new chapter. Open a new chapter. Let the chapter of failure and disappointment, let the chapter of sickness, gbogbo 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 ìgbà ìbànújẹ́, ìgbà àmáríṣe, kó dópin. Open a new chapter in my life. Ọlọ́run fẹ́ kó ṣí ìwé ọ̀tun. I open a new season in my life. Olúwa ṣí ìgbà ọ̀tun kò mí. Let there be a new season for me. I should not continue like this. I should not be in this. Mi gbúdọ̀ wà báyìí mọ́. Mi gbúdọ̀ wà báyìí mọ́. Mi gbúdọ̀ wà báyìí mọ́. Tọmọtọmọ ó mi káyà ń sàkàbàyẹ. Wò bí lò bí lò fagaba. Somebody lift your voice and pray. Bẹ́ẹ̀ kó gbàdúrà sẹ́. Má jẹ́ wà báyìí mọ́. Wà á yà á tàyà. Má dá ìlọ́kọ. Mesoko polio unmarried people. Mazikete, Lord, take me out. Give me up my own. Jobless people. My Father, take me out. Maduko porokata, lack and failure. Olúwa mú mi kúrò nínú òṣì, nínú àìníṣẹ́. Let God bring you out. Maluga babo, edagaba, lesototolea, lembredokopo. Let God of heaven bring you out today. Lembra, Olúwa fà mí jáde lọ́wọ́ ìyà, bring me out from failure, from disappointment. My Father, ó yá fàyè mi jáde kúrò nínú ìyà. Wàyà gàbàbọ̀. Ọlọ́run, bring me out. Olúwa fà mí jáde nínú ìyà. Father, Bring me out. Olúwa, fà mí jáde nínú ìyà. Father, bring me out from suffering. Bring me out from sorrow. Bring my life out. Olúwa, fàyè mi jáde. Ọlọ́run tó pọ̀ ní pàtàkì. Ask the Lord to bring you out now. Wáyàgà palia. Ask the Lord to bring your work out. Olúwa, fà iṣẹ́ mi jáde. Lord, bring my life out. Mayagalabo. Bandilebokopaya. Thank you, good God. In Jesus' name we pray. I want you to lift your voice and pray. Gbàdúrà. Lord, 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 remove every cloth of sorrow from me. Lord, remove every cloth of shame. Olúwa, fa aṣọ ìtìjú ya, fa aṣọ ẹ̀gàn ya lọ́rùn mi. Remove every cloth of sorrow, every cloth of disappointment. Olúwa, fa aṣọ ìtìjú ya. Olúwa, fa aṣọ ẹ̀gàn ya lọ́rùn mi. Lord, remove every cloth of sorrow. Olúwa, fa aṣọ ìkorò ya, fa aṣọ ìtìjú ya, every cloth of shame. Olúwa, fà ya lọ́rùn mi lónìí. Let God remove it from you. Let God of heaven remove it from your life. Let God of heaven remove it today. Mayaba sota likapa. Mali predokape. Le soto likete. As the Lord Jehovah God. Olúwa, fa aṣọ ẹ̀gàn ya. Take the coat of sorrow. Remove it. Mayaka, every filthy garment upon my life. Every filthy garment upon my journey. Every filthy garment in my home, in my family. Ask the Lord God of heaven to remove it. Then pray, open your mouth and pray. Pray, to likaba. Ask the Lord to remove it. Gbàdúrà sẹ́ kí Ọlọ́run kó fa aṣọ ìyà ya. Mẹ́sọ́ tọ̀tọ̀lẹ̀. Màlíkè raba. Ó yá, gbàdúrà sẹ́. Gbàdúrà sẹ́. Gbàdúrà sẹ́. Open your mouth and pray. Olúwa, fa aṣọ ìyà. Olúwa, fa aṣọ ẹ̀gàn ya lọ́rùn mi. Lord, remove every cloth, every cloth of disappointment, every cloth of sorrow from you today. Olúwa, gbọ̀n sẹ́. Oh, Olúwa, gbọ̀n ya. God, remove it from you. Olúwa, gbọ̀n ya. Aṣọ òṣì. Olúwa, gbọ̀n ya. Ó yá, gbọ̀n ya, gbọ̀n ya, gbọ̀n ya, gbọ̀n ya. Ó gbàdúrà sẹ́. Bẹ́ẹ̀ kí Ọlọ́run kó gbọ̀n ya lọ́rùn ẹ̀. Olúwa, gbọ̀n aṣọ òṣì ya lọ́rùn mi. Gbàdúrà, ọmọ Ọlọ́run, gbàdúrà. Let God remove every cloth of sorrow, every cloth of poverty, every cloth of lack, every cloth of shame, every cloth of disappointment. In Jesus' name we pray. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Wọ́n tó ti share, if you have never shared the video, make sure you may be a blessing somebody this morning and share the video. Make sure you call somebody, make sure you call somebody in to pray. Hallelujah. Lift your voice and tell the Lord, "Father, prosper my hand." Olúwa, jẹ́ kí ọwọ́ mi kó gba ire lónìí, jẹ́ kí ọwọ́ mi kó gba ìbùkún. Lord, prosper my hand. Listen, I want to bless your hand this morning. Mo fẹ́ kó gbàdúrà sí ọwọ́ rẹ. Ọwọ́ ló fi ń ṣe nǹkan láyé. Ọwọ́ ló fi ń dáwọ́lé nǹkan. You use your hand to bless. You use your hands to do things in life. Ask the Lord to prosper the works of your hand. Olúwa, bùkún iṣẹ́ ọwọ́ mi. Olúwa, ìfẹ́ tó o bá níṣẹ́, Olúwa, bùkún ọwọ́ mi. Tí ọwọ́ rẹ bá ti gbà bùkún, ire dé o. Ask the Lord to prosper the work of your hand. Iṣẹ́ ọwọ́ mi, Olúwa bùkún. Olúwa, bùkún ọwọ́ mi. Prosper my hand. Whatever I lay my hand, let the blessing of God rest upon. Gbogbo ohun tí n bá dáwọ́ mi lé, ire kó wọbẹ̀ lọ. Búkà pàlíàgbà ó sàtà. Lift your voice and pray. Olúwa, bùkún ọwọ́ mi. Gbogbo tí n bá dáwọ́lé, everything that I lay my hands to do, let that the blessing of God rest upon it. Mejude gadi gadabo. Somebody open your mouth and pray. Èèyàn kan gbàdúrà pé kí Ọlọ́run kó bùkún iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run kó bùkún ọwọ́ rẹ̀. Ọwọ́ mi gba ìbùkún Ọlọ́run. Ọwọ́ mi gba ìbùkún Ọlọ́run. My hand receive the blessing of God. Oh, my hand receive the blessing of God. Ọwọ́ mi gba ìbùkún Ọlọ́run. Ọwọ́ àwọn ọmọ mi gba ìbùkún Ọlọ́run. Àní gbàdúrà sẹ́ ní orúkọ Jésù. Mo ní kí ọwọ́ rẹ kó gba ìbùkún Ọlọ́run. Màá ṣe kètèlíà. Ọlọ́run, gbàdúrà kí ọwọ́ mi kó gba ìbùkún Ọlọ́run. Mo kó bí àgàbà. Ask the Lord, to the Lord Jehovah God, to bless the work of your hand. Olúwa, bùkún iṣẹ́ ọwọ́ mi. Màsú tẹ̀kẹ̀tẹ̀kẹ̀ bọ̀. Màlẹ́ prada. Ọlọ́run, gbàdúrà ní orúkọ Jésù. Olúwa, bùkún iṣẹ́ ọwọ́ mi. Lift your voice and pray that that God of heaven to bless the work of your hand. Ask the Lord God of heaven to bless the work of your hand. Olúwa, bùkún iṣẹ́ ọwọ́ mi. Iṣẹ́ kó gbàgbà.
Iṣẹ́ ọwọ́ mi kó gba ìbùkún. Let the work of my hand be blessed. Open your mouth and pray that the work of your hand be blessed. Open your mouth and pray. Let the work of my hand be blessed. Oh, Mesotolia, whatever you lay your hand today to do, that the blessing of God to follow, that the blessing of Jehovah God to follow. Ìbùkún kó wọnú ọwọ́ mi lọ. Ìbùkún Ọlọ́run wọnú ọwọ́ mi lọ. Ìbùkún Ọlọ́run wọnú ọṣẹ́ mi lọ. Ìbùkún wọnú ilé mi lọ. Ní orúkọ Jésù, ìbùkún wọnú iṣẹ́ mi lọ. Ọmọ Ọlọ́run, gbàdúrà pé kí ìbùkún kó wọnú iṣẹ́ rẹ. Let the blessing of God rest upon your life, rest upon your work, rest upon you. Ọmọ Ọlọ́run, gbàdúrà sẹ́, ìbùkún Ọlọ́run wọnú ayé mi lọ. Let the blessing of God enter into your life. Ìbùkún Ọlọ́run wọnú iṣẹ́ mi lọ. Let the blessing of God enter into your home. Ìbùkún Ọlọ́run wọnú ìdáwọ́lé mi lọ. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Lift your voice and begin to pray. Mayaba ló saka lembredo kotole lembredo kotaya. Let the blessing, ìbùkún Ọlọ́run kó wọnú iṣẹ́ mi lọ. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Magudagaba lè sotole. That the blessing of God enter into your hand. Ìbùkún Ọlọ́run wọnú iṣẹ́ mi lọ. Gbàdúrà. In Jesus' name we pray. I want you to lift your voice and pray. N fẹ́ kó gbàdúrà. Lord, wherever my blessing may be, ibi tí ire mi bá wà, Olúwa, lọ wá ní àwárí fún mi. God, and found it for me. Olúwa, níbi tí ire mi wà. Lord, wherever that my blessing may be, Olúwa, lọ wárí ní àwárí fún mi. God, go and locate it for me and bring it to me. Kó o mú wá fún mi. Ibi tí ire mi bá wà, ibi tá a bá gbé ire mi sí, wherever they have put your blessing, ní ngàlàwù ṣàkátàyà, pé kí Ọlọ́run kó lọ wárí. Let God of heaven to go and search it and locate it and bring it to you. I want you to lift your voice and pray. Olúwa, wá ire mi rí fún mi. Somebody lift your voice. God, locate my blessing for me. Olúwa, lọ wá ire mi wá ibikíbi tá a bá fi ire mi sí. Ọwọ́ èèyàn kéèyàn tó bá wà, wherever that my blessing may be. Màwúlà bí etú lè kèpó. Let God of heaven to go and locate it. Ọlọ́run, lọ wárí fún mi. Olúwa, lọ wárí mi fún mi. Ẹ lọ wárí fún mi. Ẹ wárí fún mi. Ẹ wárí fún mi. Ẹ wárí fún mi. Go and locate it for me. Wherever my blessing may be. Somebody lift your voice and pray. Wherever they have put your blessing. Ọlọ́run, gbàdúrà màtó lè kàpáyà. Lórílẹ̀ tí mo wà yìí, in that country that the copy, in that very country, in that where you are, open your mouth and pray. Ẹ̀yin ogun ọ̀run o, lè zikẹ̀tẹ̀, the host of heaven, go and bring my blessing for me. Somebody lift your voice and pray. Ẹ lọ wá ire mi wá fún mi. Go and bring my blessing. Locate my blessing and bring it to me. Olúwa Ọlọ́run, Ọlọ́run Ísírẹ́lì, ó yá, lọ wá ire mi wá fún mi. Ẹ lọ wárí o, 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 ẹ lọ wárí o. Gbàdúrà sẹ́, open your mouth and pray that God of heaven to locate your blessing, to find your blessing for you. Mayagaba, Masuteria, Lebrero, each time, each time. Ẹ lọ wárí mi wá, ẹ lọ wárí, ẹ wárí wá, ẹ wárí wá. Ire ayọ̀ mi ní orúkọ Jésù, ire owó, ire ọmọ, ẹ lọ wárí fún mi ní orúkọ Jésù. Somebody lift your voice and pray. Let God of heaven to go and bring your blessing, to go and bring your glory, to go and bring your joy. Ó yẹ lọ wárí mi wá, ẹ lọ wárí wá o, ẹ wárí wá, ẹ wárí wá, ẹ wárí wá, ẹ wárí wá. Oh, wayaka palia. Lift your voice and pray. Open your heart and pray. Rebegebo, maseketekebo, maseketeko, malebragaba, masekaba, malikaba, walikaba, leproda, ẹ wárí, ẹ wárí èmi. Let God locate your blessing. Let God bring your blessing. Ó yá, lọ wárí èmi wá, ẹ lọ wárí, ẹ lọ wárí wá, ẹ lọ wárí wá, ẹ lọ wárí wá, ẹ lọ wárí wá. Open your mouth and pray that Lord should locate your blessing. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. In Jesus' name we pray. In Jesus' name we pray. Gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Ẹbí ń sọ pé ọlọ́lá ni ọ́. Jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú ayé mi ò bá bàbá. Gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Gbogbo ènìyàn sọ pé Ọlọ́lá ni ọ́, bàbá o, jẹ́ kọ́lá rẹ̀ hàn o nínú ayé mi o, bàbá. Wọ́n ló máa ń lọ church. Every time they say you are going to church. Wọ́n ló ti jí láàárọ̀ iṣẹ́. Àdúrà ṣáà ní ṣá. Ṣé kò ń sú ẹni? Olódùmarè. Are you not tired of praying all the time? Prayer, prayer. Gbogbo ènìyàn ń sọ pé ọlọ́lá ni ọ́, bàbá o. Ẹbí sọ pé ọlọ́lá ni ọ́. Ọ̀rẹ́ sọ pé ọlọ́lá ni ọ́, bàbá o. Jẹ́ kọ́lá rẹ̀ hàn o nínú ayé mi ò bá. Bàbá, gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́, kábíyèsí. Ẹbí sọ pé ọlọ́lá ni ọ́, bàbá o. Jẹ́ kọ́lá rẹ̀ hàn o nínú ayé mi ò bá. Ó yá o, jẹ́ kọ́lá rẹ̀ hàn o nínú ayé. Ó yá, ó yá. Jẹ́ kọ́lá rẹ̀ hàn o nínú ẹbí mi ò bá. Bàbá o, jẹ́ kọ́lá rẹ̀ hàn o nínú ayé mi ò. Let the glory manifest in our life. Let the glory show up. Let the glory be seen in our life, Jehovah God. Ó yá o, jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú ayé mi o, bàbá. Lord, let your glory manifest in my life. Ògo rẹ jẹ́ kí ayé kó rí lórí ayé mi. Lord, let your glory manifest in my life. Ògo rẹ jẹ́ fi hàn kí ayé kó rí. Let your glory be seen upon my life. Ògo ìwọ Ọlọ́run jẹ́ kó farahàn ní ọ̀nà mi. Let the glory of God. Ògo Ọlọ́run àti ẹwà rẹ̀. The glory and the beauty of God. Ògo Ọlọ́run àti ẹwà rẹ̀ jẹ́ ó farahàn lórí ayé mi. Jẹ́ ó farahàn lórí ọ̀nà mi. Somebody lift your voice and pray. Jẹ́ kó farahàn lórí iṣẹ́ mi. Your glory mejiga babo sakabaya. Ògo rẹ̀ àti ẹwà Olódùmarè. Ó yá, farahàn lórí iṣẹ́ mi gbogbo. Ọlọ́run, gbàdúrà sẹ́ lórílẹ̀‐èdè iṣẹ́ lámbèrè kó tòlì àbá. Let the glory of you, God. Mezute kete lebroda. Malu predototole. Let the glory of you, Jehovah God, manifest in my life that the whole world see. Mo fẹ́ kó gbàdúrà sẹ́. Ògo rẹ jọ̀ọ́ fara. Ògo àtẹwà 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 rẹ jọ̀ọ́. Ògo àtẹwà rẹ jọ̀ọ́ fara. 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 Ògo àtẹwà rẹ jọ̀ọ́ fara lórí ayé mi gbogbo, lórí ọ̀nà mi gbogbo. Let the glory of God manifest in my life, in my home, in my life, in my home, in my life, in my home, in the name of Jesus. In Jesus' name we pray. I want somebody to lift your voice and say, "Lord, let it be my turn in life to glorify you." I want somebody to tell the Lord right now, "Olúwa, ó jẹ́ kó kàn mí láti yìn ọ́ láwùjọ àwọn èèyàn." I want you to lift your voice to God Almighty. Lord, let it be my turn in life to praise you. Olúwa, jẹ́ kó kan àkókò mi tó tó láti yin ìwọ Ọlọ́run. Jẹ́ àkókò tèmi tó láti gbé ìwọ Ọlọ́run ga. Let it be my turn. Let it be my turn among men. Let it be my turn, my own turn in life among men to praise you. I want somebody to lift a voice and tell the Lord. I hope you are still hearing me. If you are still hearing me, can I hear that amen? Can I hear that amen? Can I hear that amen? If you can still hear me, can I hear that amen? Can you just say amen wherever you are? And please help me to hallelujah. Oh, patali galaba. Jẹ́ kó kàn mí, àkókò kó kàn mí. Mugala brada is let it be my turn to praise you. I want you to lift your voice and pray. Olúwa, jẹ́ kí ó kàn èmi. Let it be my own turn to pray. Jẹ́ kí ó kàn èmi. O ti ń gbọ́.
Ah, o ti ń gbọ́ pé ẹni tí rí tiẹ̀ ṣe o. O ti ń gbọ́ pé ẹni tí kọjá sí lọ báyìí. O ti ń gbọ́ pé ẹni tí débi báyìí láyé. Jẹ́ kó kàn mí. Jẹ́ kó kan èmi, Olódùmarè. Olúwa, jẹ́ ó kàn mí. Olúwa, jẹ́ ó kan ayé mi pé mo rí tèmi ṣe. Ọlọ́run, gbàdúrà sẹ́, let it be my own turn in this season, in this country. You have been hearing it. Let it be my own turn in this country, oh Lord. Let it be my own turn in this country, Jehovah God. Let it be my own turn, amen. Let it be my own turn among my family. Somebody lift a voice. Let me dream again. Let me dream again. Olúwa, jẹ́ kí n lá àlá ayọ̀. Moyoga dakataya. Lembredo kokoya. Mezukata. That all your possession be returned to you. Kí ìkólọ mi kó padà wá. Ọmọ Ọlọ́run, gbàdúrà kí ìkólọ rẹ kó padà wá. Ó màkàlíà bàbá wa. Kí ìkólọ rẹ, your possession that enemy have robbed you, your possession that enemy have took from you, mèlíkàbà, ìkólọ mi tí a ti jí gbé lọ, ìkólọ ayé mi tí ọ̀tá ti gbà lọ. Let God do the let God return to it. Let God of heaven return it to me. Olúwa, dá padà fún mi ìkólọ ayé mi, ìkólọ mi lórílẹ̀‐èdè yìí, èyí tí ayé ti gbé ọwọ́ lé mi rúgàdàbò kàpàlíà sodoli kẹpẹrọ mali predakabaya lezute kẹba. Kọ́lọ́n kó dá ìkólọ rẹ padà. Ọba tó dá ìkólọ Síónì padà, the Lord that return mẹsẹ̀kẹ̀ the possession of Zion rapa the Zion, let God return your own. Olúwa, dá ìkólọ mi padà landelebo. The Lord that return rapesotoria what belong to Zion, let God return your own, your own possession. Let God of heaven return. Rabagaba ragaba ragabagaba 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 ragaba ragabagaba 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 ragabagaba. In Jesus' name we pray. Somebody, anyone that enemy is sending towards you, even though this person is so close, I'm not going to mention how close this person is. Very, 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 very close. And it's coming towards this person very, very, very close. Very, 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 very. Very, I can say, let me, okay, I will not, let me say, blood, blood is coming. And whatever enemy have put something on this person to come to you, towards you. Even that person, he is coming. He's like even himself don't know that he's coming for that assignment. Wọ́n ti fi nǹkan sí lára láti wá bẹ́ẹ̀. Very, very close, very, very close. And this is what I'm saying. Ohun tí mo sọ yìí, á jẹ́ bí àmì wá, you will see. You will you this at the end this will be revealed to you. And this is what I'm talking about. You probably don't know what is going on now, but when this person show up, you will know that there will be a sign. There's certain things that you will see in around you. There's anything that you know that is going to be revealed to you that you know, ah, ẹni gbàbọ̀dì ni wọ́n rán ẹni wá kó wá gbàbọ̀dì fún mi ni o. Ẹni tó ń rán wá kó wá gbàbọ̀dì fún ayé ẹ. Ẹnikẹ́ni tán bá rán wá kó wá gbà pé bí I should put that word. Ẹnikẹ́ni tó rán bọ̀ kó wá gbàbọ̀dì fún ọ, bí kí Ọlọ́run kó dá padà. Ẹnikẹ́ni tán bá rán wá kó wá gbàbọ̀dì fún anyone that may be tán fẹ́ tí ọ̀tá rán wá tó rán bọ̀ wá bá ọ pé kó wá gbàbọ̀dì fún ọ, ní orúkọ Jésù, kí Ọlọ́run kó dá padà. Let God return them. Let God return them. Miyalia ushakula pure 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 sira o ora pure kali kalia. Ẹnikẹ́ni tó bá jẹ́ ní sèkètè tèdè tá a bínú obìnrin wáìlì kálí kálí sídàbò, ẹni tó ń rìn ńlẹ̀ tí ń mú masata tí ń gbàgbẹ́ ló ń gba afẹ́fẹ́ sára wà ilẹ̀ àdàkàpáì lè sún tèkètèké lè brádàgàbà ètí ayé wa kó wá gba àbọ̀dì inú ayé ẹ ní sèkèbà, kí Ọlọ́run kó dá padà. Let God send it back to her. Let God send that person away in the name of Jesus. You are free. You are delivered. You are free. You are delivered. You are free. You are delivered. In Jesus' name we pray. Ask God for what you need. Tell the Lord as you are going out this morning, the Lord God of heaven to go to you. The Lord should lead you to the right place. Olúwa, darí ẹsẹ̀ mi síbi ire mi. Ibi tí ire mi wà gángan gángan lákẹ́lákẹ́ ń sọ bàbá. Olúwa, darí mi síbi ire mi kó gbọ́ tèmi sẹ́. Let God lead you place of that blessing, that place of that open heaven.
That place of fulfillment in life, that place of your joy that you are praying for. The Lord God of heaven to lead you to the place. Pé kí Ọlọ́run ọ̀run kó darí rẹ síbi rí rẹ, ibi tí ẹ o ẹ o máa ṣe tètè lìkàbàyà. Pé kí Ọlọ́run kó darí, let God lead you. Oh, mazikete ọ̀ndẹ̀lẹ̀bùkàbà. Ọba tí ń darí afẹ́fẹ́ o, ọba tí ń darí afẹ́fẹ́, darí ire mi, darí mi síbi tíre mi wà o. Ọba tí ń darí afẹ́fẹ́, ọba tí ń darí afẹ́fẹ́, ọba tí ń darí afẹ́fẹ́, darí ire mi síbi tíre mi wà o. Ọba tí ń darí afẹ́fẹ́, darí ẹsẹ̀ mi síbi tíre mi wà o. Ọba tí ń darí afẹ́fẹ́ o, darí ayọ̀ mi síbi tíre mi wà o. Ah, ọba tí ń darí afẹ́fẹ́, darí ẹsẹ̀ mi sá síbi tíre mi wà o. Ọba tí ń darí afẹ́fẹ́, ó yá, darí mi sá lọ́wọ́ olùrànlọ́wọ́ láyé. Darí ayé wa sẹ́ sẹ́ni tó bá wa gbẹ́rù wa sẹ́. Darí wa sẹ́ sẹ́ni tó bùkún wa fún wa sẹ́. Ọba tí ń darí afẹ́fẹ́ o. Ọba tí ń darí afẹ́fẹ́, darí ayé mi síbi ire mi wá o. Ọba tí ń darí afẹ́fẹ́, ọba tí ń darí afẹ́fẹ́ o. I pray kọ́lọ́run kó darí rẹ sí ẹni tí ó ràn ẹ́ lọ́wọ́, ẹni tí ó gbé fáìlì ẹ, tí ó ṣàánú fún ọ, ẹni tí ó wù ọ́, tó mú lé ọ lọ́wọ́. Someone that will lead you, someone that will bless you today as you are going. The Lord God of heaven to lead you to that place of miracle. Kí Ọlọ́run kó darí ẹsẹ̀ rẹ síbi ayọ̀sẹ́, that place of fulfilment, that place of turnaround, that place of joy, níbi ayọ̀ rẹ, níbi ìgbéga rẹ, pé kí Ọlọ́run kó darí rẹ. Mo gbàdúrà fún gbogbo yẹn tí ń bẹnu àdúrà yìí. Ràgàbà ó sàkàbà. Mo gbàdúrà fún ẹ, mo ní kí Ọlọ́run kó darí ẹ. Ire yín kó wá o, ire yín kó wá o, ayọ̀ yín kó kún. Kẹ́ríre gbà, kẹ́ríre gbà, kẹ́ríre gbà, kẹ́ríre gbà, kẹ́ríre gbà. Receive, receive your blessing. Kẹ́ríre gbà ní orúkọ Jésù. Kẹ́rí ayọ̀ gbà ní orúkọ Jésù. Receive your joy. Kẹ́rí ìbùkún gbà. Ó yẹ gbà, ó yẹ gbà. Receive it. Ó yẹ gbà your blessing. I say receive it. Ó yẹ, mo ní kó gba ayọ̀ rẹ, mo ní kó gba ìbùkún rẹ ní orúkọ Jésù. Àga ìgbéga, ó yẹ lọ jókòó bẹ́ẹ̀. Raga, go and sit in a place of joy, in a place of elevation in the name of Jesus. Kọ́lọ́run kó fa orí ẹ sókè. Ó yẹ kó ṣe rere, kó ṣe rere. Ojúmọ́ ti má, ojúmọ́ ayọ̀ kó mọ́ bá ọ ní orúkọ Jésù. Ojúmọ́ ayọ̀ kó bá máa ṣẹ́ rẹ ní orúkọ bó ti ń jáde, kó jáde sọ́wọ́ rẹ, kó rí ayọ̀ rẹ gbà ní orúkọ Jésù. Kó rí bẹ́ẹ̀ fún ọ. Àmbẹ̀lẹ̀ ó sàtólẹ̀ àbọ̀ mínkò pí kàpálíà lùzẹ̀kẹ̀tẹ̀lẹ̀. So shall it be. Thank you, good God. In Jesus' name we pray. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Let us put back that the prayer continue by in about let me put your own time, I don't know, in about by 6 a.m. our time, and which is going to be around 11 in the morning. It's going to be around 11 o'clock in the morning in Nigeria. I know I'm doing this for those in Europe, Nigeria, and in London, or wherever you are. If you're in Europe, there's English section by 11, by God's grace, and make sure you be a blessing by telling others about this prayer line. Hallelujah. I believe Jehovah God will strengthen you and uphold you. Oh, the wàlásán will not come in vain. Àdúrà yà gbà, ìyanu àṣẹ inú ayé bó ṣe ń jáde lọ lónìí, lọ jáde sọ́wọ́ èrè, lọ jáde sọ́wọ́ ìbùkún. Go and be blessed in Jesus. I cover that water in the blood of Jesus Christ. I cover that water in the blood of Jesus Christ. I cover that water in the power of the Most High God. Let that water be covered. Let that water be covered.
Let that water be covered. Let that water covered. I pray for a woman here, even though you are breastfeeding now, that's the position that you are. You are breastfeeding. I pray over you today. And this woman you are breastfeeding now, I pray over your life. Mo gbàdúrà fún ọ that whatever that you be missing, mo fẹ́ ṣe inú ayé láyé kó o sọnù, ọmọ tó gbé dání ẹ̀ kó má lè tọ́jú ẹ̀. I pray that Lord should destroy that plan. I pray that Lord should destroy the plans of enemies to take you away. Mayagaba Oshakatalia. I'm praying for this woman. Libro loka vle loko sagalia. This siketalia. Akatalia, ọmọ tó gbé dání yẹn wàá jẹun ẹ̀. Ọmọ tó gbé dání yẹn wàá jẹun ẹ̀. Ọmọ yẹn ṣe níwájú ẹ̀. O ò ní sọnù níwájú ọmọ yẹn. Ọmọ náà ò ní sọnù mọ́ ẹ lọ́wọ́. Gbogbo ìpinnu òkùnkùn ẹnikẹ́ni tó lóun fẹ́ kóun fẹ́ lé ọ jáde, kóun fẹ́ mú ọ kúrò lójú ọ̀nà. Lásàkúdàyà, let the hand of God be against that person. Ọwọ́ Ọlọ́run kó gbòdì lára yẹn. Kí ọwọ́ Ọlọ́run kó ṣe jẹ láṣẹ pé bẹ́ẹ̀ ni ó sì rí o. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. So the prayer continue tomorrow by, and also put in mind that this prayer, the English, I'll be doing it on Monday. Please tell others about it, please. Monday, Wednesday, and Friday in the morning. I'm speaking to those in Europe and Nigeria now. I'll be doing this Monday, Wednesday, and Friday morning. So you are not really missing anything. You have Yoruba on Yoruba section by 5, and also you have this on one Wednesday morning, and also Friday morning, and Saturday morning too by 9 a 9. Oh no, not morning. It's going to be your after by 2 p.m. 2 p.m. on Saturday. God bless you. Let's share the grace together. Bẹ́ẹ̀ ṣe lọ báyìí lórúkọ Jésù, ẹ lọ, ẹ lọ gbárí yín, kí ayọ̀ yín kó sì kún. Jésù Kristi Olúwa wa, àmín. Oore ọ̀fẹ́ Jésù Olúwa, ìfẹ́ mọ́tọ́lọ́run, ìdàpọ̀ tẹ̀ mọ́ kó máa bẹ́ẹ̀ gbé, kó rí pàṣẹ àdúrà, òjò kó rọ̀, òjò àánú kó rọ̀ sórí ayé ẹ̀. Gbogbo yẹn tí ń wá ẹnìkan tí ẹ̀yìn ń dùn, somebody that a back pain, I speak to that and touch that place now. I speak to that back pain now to disappear. What ẹ̀yìn ń dùn, I release the power of the Lord, of the Most High God, for your healing from the back pain. Let that back pain disappear. Holy Spirit, rub that back for me. Holy Spirit, rub that back today for healing. Thank you, good God. Thank you, good God. In Jesus' name, we pray. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Àdúrà yín ti gbà o. God bless you. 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 Hallelujah. God bless you. God bless you for a great thing. God bless you. God bless you. Hallelujah. Bless you.
Ọkàn mi yọ̀ nínú Olúwa, torí ó jẹ́ ìyè fún mi. Òun rẹ̀ dùn pípọ̀ láti gbọ́,